Nàìjíríà, Nàìjíríà, nǹkan tó hán, nǹkan tó hán ni mo fi lọ kọ́ṣẹ́ apẹ o. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó ti wá bá mi ṣiṣẹ́ ń bí rí ńgbà tí ò sí nǹkan kan tèmi àti àwọn ọmọ òkú ọ̀run máa jẹ o. Èmi Fáúsátù ọmọ Láìsí. Mọ́sà ni mò ń ṣe nísàlẹ̀ Abẹ̀sẹ̀. Mọ́sà mò ń já àgbàdo tó yẹ pé ṣe ni máa mú, máa lọ máa yà, máa lọ gbó ọ̀rà, máa kò síbi tí mi ò ti ń wá àgbàdo lọ. Tó jẹ́ pé wọ́n ń wá àgbà lọ́wọ́ mi láti Èkó, láti Ìbàdàn. Kò síbi tí wọ́n ti ń wá gba mọ́sà mi, wọ́n máa tò ní. Bá a ṣe ń ṣe mọ́sà ni wípé a máa bọ àgbàdo, a máa já a ní ẹ̀rọ, a dẹ̀ máa dòròró sórí iná, a máa fi iyọ̀ sí i, a dòròró sórí iná, a dẹ̀ mú dín. Mo ti ń ṣe mọ́sà nísìnyí kí dẹ̀ ṣọ́rọ̀ 20 ọdún tí mo ti ń ta mọ́sà o. Wọ́n dẹ̀ di dígídà bí gbèsè yìí dẹ̀ ṣe dé nìyẹn tí Nàìjíríà gbé bó ṣe ń ṣe dé tó ròró hán, àgbàdo wọn gbogbo ẹ̀ hán, tí gbèsè fi dé nìyẹn tá a fi ní owó san lóríṣiríṣi. Mo jẹ ọlọ́kà lówó, mo jẹ olóòró lówó. Àwọn tí mo jẹ lówó wọ́n ti wá gbọ́n òró lórí iná rí. Àná àwọn tí mo jẹ lówó, mo jẹ olóòró lówó, mo jẹ ọlọ́kà lówó. Nàìjíríà, Nàìjíríà, nǹkan tó hán, nǹkan tó hán, òróró ti hán jù, nǹkan tó hán ni. Kò sí bí wọ́n ti ń wá gba ọjà mi látèkó, láti Ìbàdàn náà ti ń wá gba ọjà mi. Páànù wà lórí bíbá yìí, mo 2,000 gbèsè ni o. Mo tà fún Bólà Bólà tí mo fi san nù gbèsè. Mo sì jẹ́ gbèsè o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Iṣẹ́ apẹ ni mo tún la kọ́ lásìkò tí mo tún wà. Ìdọ̀ ọ̀rẹ́ mi tó ti wá bá mi ṣiṣẹ́ ń bí rí, òun ni mo padà sí tí mo padà lọ kọ́ṣẹ́ apẹ lọ́dọ̀ ẹ̀ ńgbà tí ò sí nǹkan kan tèmi àti àwọn ọmọ òkú ọ̀run máa jẹ o. Pẹ́ tí mo fi wá kọ́ṣẹ́ apẹ, àwọn apẹ náà lẹ̀ ń wò lẹ́lẹ̀ yìí o. Níbí báyìí ni mo ti ń ṣiṣẹ́ apẹ ní ìsinyìí o, káwọn ọmọ òkú ọ̀run kan lè jẹun o. Iṣẹ́ apẹ le ju iṣẹ́ mọ́sà o. A máa tẹ̀, a máa pò, a máa jókòó, a máa ṣọmọrí lọ́tọ̀, a máa ṣe ìyà lọ́tọ̀. Nǹkan tí mo fi sọ wípé iṣẹ́ apẹ ó le ju iṣẹ́ mọ́sà lọ nìyẹn. Kàkà kí èèyàn jalè, kéèyàn dẹ̀ ṣe nǹkan tí ò dáa, òun ni ó mú mi wá kọ́ṣẹ́ apẹ pé tí n bá kọ́, màá ṣáà máa jẹun àmì àtàwọn ọmọ mi. Ọmọ mẹ́ta ló wà lọ́wọ́ mi. Eléyìí àsèjẹ lélẹ̀. Àsè pọ́ọ̀tù tán fi ń ṣàṣejẹ lélẹ̀. Ọmọ orí ẹ̀ ló wà nílẹ̀ yẹn. Èyí tá a ti sun eléyìí ti di títà báyìí o. Eléyìí ti di títà o. Ìṣàsùn tán lè fi sebẹ̀ tó lè gbóná látàárọ̀ dalẹ́. Òun leléyìí o. 08077427009. 08077427009. Mo sì lè ṣiṣẹ́ mọ́sà yìí padà tí n bá ti sanwó olóòró tí mo jẹ àtowó ọlọ́kà, mo sì lè ṣe padà. Àánú mi o, ẹ̀yin ọmọ Nàìjíríà.